Bó ni?
Mo wà dáadáa.
Ẹ káàsán.
Ẹ káalẹ́ o.
Ẹ já wo fọ́nrán yìí.
Ẹ dákun, kí lorúkọ yín?
Orúkọ mi ní Emeka.
Ó ti tó bí oṣù mélòó, like how many months tẹ́ ti wà ní ilẹ̀ yìí?
10 months ni.
10 months.
10 months.
Bẹ́ẹ̀ kẹ́ ti gbọ́ Yorùbá díẹ̀.
Díẹ̀, kékeré.
Kékeré. Ó dáa. Tí máa ń kẹ́ fọwọ́ kan ojú yín, ṣé ẹ lè fọwọ́ kan ojú yín?
Ah, mi ò gbọ́ ìkọ̀ tó ń sọ.
Ṣé ẹ lè fọwọ́ kan ojú yín? Ojú nì.
Ok, ojú mi.
Ṣé ẹ lè fọwọ́ kan ojú yín?
Mi ò gbọ́ o.
Ojú nìyí.
Ok, ojú mi.
Ẹ fọwọ́ kan ojú yín.
Kí ni ẹ fọwọ́ kan?
Ẹ fọwọ́ kan ojú yín.
Wetin?
Ẹ wò nǹkan tí mo ṣe báyìí. Mo fi ọwọ́ kan ojú.
Ok.
Ẹ fọwọ́ Ẹ fọwọ́ kan ojú yín.
Mi ni. Ok.
Ẹ fọwọ́ kan orí yín. Ẹ fọwọ́ kan orókún yín.
Mi ò mọ òrókù.
Ibo lẹ rò máa jẹ́ orókún lẹ́yìn ẹ̀yà ara yín? Ibo lẹ rò bí Yorùbá ń pè lórókún?
Mi ò mọ orúkọ.
Ibo lẹ rò? Ibo lẹ rò?
Mi ò mọ ìbẹ̀lẹ̀.
Ẹ lè guess, ẹ lè guess. Ibo lẹ rò pé wọ́n pè lórókún?
Ok.
Ibo?
Ní
Ibi bí àbí?
Ibi.
Ok, ibi bí.
Ibi ẹ.
Ẹ̀hẹ́n, ó dàpọ̀ ẹgbà yẹn. Ibo wá wọ́n pè ní èjìká?
Ok. Èjìká mi.